Gbogbo ọmọ Nàìjíríà, kú ọjọ́ mẹ́ta. Ọmọ yín Ọlálékan ti padà dé, ó ti dé bí ti dé. Olúwa ló gbé bí ti ṣe dé ló jẹ́ ọpẹ́ kẹ́ ẹ tó rí mi. Àṣà ọ̀pẹ ló kó bẹ́ẹ̀ rí ọ̀fọ̀ kan lọ́sẹ̀ mi ló jẹ́ kí n sinmi orin ewì díẹ̀. Gbogbo bó ti ń lọ nígboro ni mò ń gbọ́ o. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ló dé tí èmi kò yí pátápátá. Gbogbo ẹni tí ń gbá mi láago pé kí ló dé Oníkòyí, àwọn ọ̀gbọ́n kankan nílé orin. Àsìkò ọ̀hún lọ́wọ́ ayé mi pípa tó rin ewì ńkó láwùjọ ọlágbára púpọ̀ púpọ̀. Mo ṣàlàyé fún gbogbo ẹni tó ń text message tó ń gbá mi láago. Bọ́mọ ìyá mi lọ́sàìsì níjọ́sí tó mú mi légbò ọkàn dé góńgó. Gbogbo àsìkò ọ̀hún, ohun tó ń ṣe mí ò yé mi gan. Ikú ọmọ lé nínú ara. Gbogbo abiyamọ ayé ni ó jèrè ọmọ, ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí, ẹ sàmí ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà nílé lóko, ẹ súnmọ́ bí o. Ọ̀rọ̀ àwọn Boko Haram ó tó ń tọ́yẹ ká fi dárin ewì sáráyé létí. Bóyá tí mo bá forin kún wẹ́lẹ́wẹ́lẹ́ yóò lè yé takọtabo. Ìdí ni péjọba Nàìjíríà wọn ò bìkítà. Ìgbà tí mo kọrin níjọ́sí báwọn ìjọba Nàìjíríà pẹ̀lú Amẹ́ríkà ni wọ́n ń lẹ̀dí àpò pọ̀ lórí agbésùmọ̀mí, àwọn èèyàn kan ń bínú. Ohun tí wọ́n ń tẹnu mọ́ ni pé mùsùlùmí làwọn tó kóra wọn jọ tí wọ́n ń ṣekú pa ni. Sọ̀rọ̀ mùsùlùmí lèyí àbí kájọ gbógun ti àwọn afẹ̀míṣòfò? Àwọn ẹni ẹ pè ní mùsùlùmí tí wọ́n sì ń pa mùsùlùmí lójúmọ́ lójúmọ́. Ṣé ẹ ti gbàgbé pẹ̀lú mùsùlùmí nílùú Ìlọrin ni? Ẹ wòye ìlú tí wọ́n ti sọdakúrẹ́tẹ̀ ní Kwara. Òkè Dábà ní Kwara ó ti dàrú pátápátá o. Kò sẹ́ni tí ń gbóró àgọ́ mọ́. Gbogbo ẹni tí ń bẹ lókè ọdẹ ló ti sá lọ. Ìlú tí wọ́n ń pè ní Baba Ńlá ó ti tú pátápátá. Ẹ lọ kájọ làbẹ́ bá rẹ̀ èèyàn níbẹ̀. Kò sẹ́ni méjì tó ń túlù máwọn èèyàn lórí tójú àwọn báńdì ti wèrè yìí lọ. Bí wọ́n bá ti dé, wọ́n ń wọlé kanlẹ̀ ní tìbọntìbọn lọ́wọ́ wọn ni. Bí wọ́n bá pa àwọn èèyàn kan, wọ́n á tún jẹ́ àwọn èèyàn kan gbé kúrò ńbẹ̀. Inú eré ni mo ti máa ń rí odidi ìlú ń tú, odidi ìlú ń tú máwọn èèyàn lórí. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara àfi bí eré àgbéléwò gangan lórí lójú wa. Ẹ lọ ìlú tí wọ́n ń pè ní sin onílé filé sílẹ̀ ó sáré rìn àjò. Ìlú Ọyátẹ̀ ní Kwara ó ti dahoro. Àgọ́ ọlọ́mọ òrèké igbó ó ti tú tán pátápátá lójú àwọn ìjọba òṣèlú. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, kì í ṣe bíi tàwọn abúlé táwọn báńdìtì ti gbà nílọrin. Àjòjì ti dé, wọ́n ti lé ọmọ onílé kúrò nílé. Onílé ò lè padà sílé mọ́, àfẹnitọ́ bá jẹun yó tó ń wá bẹ́kùnbẹ́kùn. Báńdíìtì ló níjọba, ìjọba ló ní wọ́n kọ́ mọ́ yé wa. Ẹ lóòkè ẹ̀rọ, òrékè òkè, òrékè ìsàlẹ̀ ńkọ́ pẹ̀lú káyà bàrùtì. Ẹ lọ yàrù, ẹ lọ wo ohun tí ń ṣẹlẹ̀ lágbègbè wọn. Gọ́vnà Abdulrahman ń bẹ lórí ipò, wọ́n mọ́wọ́ lẹ́rán bí olúndù níbẹ̀. Ṣé bẹ́ẹ̀ gbóyè bandit táwọn ìjọba mú abẹ́yìn ègbọ́ níbí ni 744 bandits, 744 bandits lọ́wọ́ àwọn ológun tẹ̀ tí wọ́n kó láàyè wá sílé. Kò yà yín lẹ́nu péjọba ti fi gbogbo wọn lẹ̀ ní abẹ̀hún pé kí wọ́n máa lọ. Wọ́n ní gbogbo wọn ló sì ti dà tó bí wọ́n ti túbá kúrò nínú ẹ̀ṣẹ̀. Àwọn ẹni tí ń pani, tí ń jíni gbé, tí wọ́n ń tú odidi ìlú báwọn èèyàn lórí, tí wọ́n sì ń dúnbò àwọn èèyàn lójú táyé. Àwọn tó mi jẹ́ àánú ò sí lójú wọn. Bí wọ́n bá jíni gbé, ìran wọn ò lè forí jèèyàn àfi kí wọ́n pani. Àwọn ìjọba wa wá fi wọ́n sílẹ̀ pé kí wọ́n máa lọ láyọ̀ àtàlàáfíà. Ológun tó bọ́ sórí agbágbé tó ń ṣàlàyé ohun tójú ẹ̀rí nígbó níjọba wá yọ níṣẹ́ tí wọ́n fún níwèé ìgbélé ń jọ́ sí. N ò rò pé ológun ọ̀hún ráforíjì dòní. Níbo lòdodo wá fara tì sí lórílẹ̀‐èdè wa? Ẹ wí fún wa. Ológun tí ó pààyàn tí ń so tójú ẹ̀rí nígbó lásán, wọ́n yọ níṣẹ́. Àwọn ẹni arí tí ń dúbú ẹni, wọ́n mú wọn, wọ́n fi wọ́n sílẹ̀ lórílẹ̀‐èdè. Gbogbo ọmọ Nàìjíríà, etí yín mélòó? Kí lẹ fi ń ṣe? Mo ṣe bọ́rọ̀ lẹ fi ń gbọ́. Kí kálukú ọjẹ́ dira, kí kó wọ́n mọ̀ sọ́ra rìn láwùjọ. Ẹ mú gbẹ́kẹ̀lé yín kúrò nínú ìjọba, ẹ fi gbàgbọ́ sọ́wọ́ wáìdù lókè. Gbogbo bí ẹ bá ti rápẹ̀rẹ̀ àmì rògbòdìyàn, kí kálukú sàṣàlà fẹ́mi ara ẹ̀ kó tó yíwọ́. Ẹni báńdíìtì bá pa wọ́n, pa wọ́n lápá gbé ni. Olúwa nìkan ló lè bi wọ́n o, ìjọba wa ò lè yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Ẹ dúró ná, àwọn ọmọ ológun òyìnbó tí wọ́n lé nígba tẹ́ ẹ kó wá ń jọ́ sí pé wọ́n fẹ́ kojú agbésùmọ̀mí ń kọ́ ná, ṣé wọ́n sì ń bẹ lórílẹ̀‐èdè yìí àbí wọ́n ti lọ? Bẹ́ẹ̀ bá ń tàn wá, ó dá mi lójú pàwọ́ ò lè tanra wa. Gbogbo ń tẹ́ ẹ ṣe ló yé wa, gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín ló ti yé wa, a ti mọ̀ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ lórí fọ́nrán Sisi Alágbo táyé pé kí n sọ̀rọ̀ lé lórí.
Kí la fẹ́ wí tó fẹ́ wọnú etí wọn lọ? Kí la fẹ́ ṣe lálàyé tó fẹ́ yí wọn padà nínú wa òfò? Bá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe wàásù látòní títí dọ̀la, ìwọ̀n bí èèyàn péréte ló máa gbọ́, ọ̀pọ̀ èèyàn ló máa kọ tí ikú tí ò ní gbọ́. Àwọn tọkọ tí ikú tí ò gbọ́ ni wọ́n fa sábàbí ìṣẹ̀lẹ̀ aburú tí ń fojoojúmọ́ peléke. Gbogbo orílẹ̀-èdè tí wọ́n bá ti ń hùwà tọ́lọ́run ọ̀yọ́nú sí, ohun burúkú ló máa ń ṣẹlẹ̀ níbẹ̀. Bọ́ bá wù Sisi Alágbo kọ́ lọ bẹ́ran sùn, bọ́ bá wù ó lè bá já sùn lójú táyé. Òun lásán ní fùrọ̀ rẹ̀ tí ń gbé ká. Bídìí bá bàjẹ́ tó nídìí ní ọ̀dà, ẹjẹ́ wọn mọ béèrè wọn lọ. Ògo òdìlé kan nu ẹjẹ́ ọmọ dójú ti gbogbo ẹbí ẹ̀ nínú ìgbìmọ̀. Ṣùgbọ́n tí ń bẹ nínú ọ̀rọ̀ ọ̀hún nípa àwọn ìwà burúkú bẹ́ẹ̀, ó ń bẹ nínú tó ń gbé Olódùmarè nínú. Ẹ wá lórílẹ̀‐èdè wa, ọ̀rọ̀ náà yọ nínú ewu. Sẹ́yìn ọmọ báwọn ẹlẹ́ṣẹ̀ bíi tiwọn ni wọ́n fi tiwọn kó báwọn olódodo tó wà lórílẹ̀‐èdè. Bá a bá ní kíjọba ó kó wọn kó tì wọ́n mọ́lé, bí ìgbà tá a mẹ́jọ asísùn òbúkọ ni olóòórùn jọ ní gbogbo wọn. Àfi káképo Olódùmarè kó yọ wá kúrò nínú àjàgà èṣù. Sisi Alágbo, ìtàn kan ló ń kọ́ lẹ́hún òun ọmọ òun náà ti wà nínú àwọn ẹni tí ń borílẹ̀-èdè yìí jẹ́. Bá a bá ń ka láburú tí ń bẹ lórílẹ̀-èdè wa, Sisi Alágbo jẹ́ kan nínú wọn. Ọlọ́run mo bẹ̀ ọ́, má ṣe fún mi lọ́mọ pampalagi tí ọmọ dójú tòbí ẹ̀. Má ṣe fún gbogbo àwọn olólùfẹ́ mi náà jákèjádò gbogbo àgbáyé. Ọmọ bíi Sisi Alágbo èmi ọ̀fẹ́. Olúwa gbọ́ kó di múmú ṣẹ. Àwòkọ́ṣe rere ọmọ tí wo Olódùmarè yọ́nú sí ni mò ń tọrọ, má jẹ́ bímọ àdánù. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Àkòyí ọmọ ẹrù ọfà yẹn bí ń lólú ọmọ kú lódò ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n ọmọ tí létò kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì mo jà lójúde Ṣàngó, mo dà fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ́jìgbò mẹ́kùn.